Mo kí gbogbo èèyàn tó ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Dr. Ọlálékan Sàlámì, Aláàfin Ìṣẹ̀ǹbáyé. Èmi a máa sọ̀rọ̀ kan, màá ní erin kọjá gbígbé, àjànàkú kọjá rúrù, àjànàkú kọjá mórí nǹkan fìrí. Bá a bá rìnrìn, ẹ jẹ́ ká sọ pa rìnrìn. Ògúnnágbòǹgbò ni Dr. Ọlálékan Sàlámì tó bá yẹ ká sọ ìdí ewé àtegbò fúnyàn. Ìdí tí kálukú máa fi ń ṣe àwọn fídíò tó ń fi sí orí TikTok, orí YouTube àti orí social media lápapọ̀, pàápàá jùlọ orí Facebook, ìdí táwọn èèyàn máa fi ń ṣe ó yàtọ̀ síra wọn. Àti 2016 ni mo ti ń sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ìwọ̀nba èèyàn ló ń yé nínú ohun tí mò ń sọ. Ohun tí mò ń sọ òun náà ni màá tún máa sọ ní gbogbo ìgbà. Àwọn videos tá a máa ń wò ní orí social media àbí àwọn tó máa ń type nínú àwọn group kan ní Facebook, ẹ má jẹ́ ká máa rí bí ìfà. Nítòótọ́ àǹfààní wà ńbẹ̀, ṣùgbọ́n tá a bá ti ń rí bí ìfà, àléébù bẹ̀ yóò máa ṣẹlẹ̀ sí wa. Ọkùnrin kan wà tó ṣe pé gbogbo ìgbà ló máa ń polówó. A máa polówó fún èèyàn ní inbox ní Facebook. Ẹnikẹ́ni tẹ́ bá ti ń rí tó ti ń polówó ẹ wá ṣògùn owó, ẹ wá kóun bá yín ṣògùn kinní kan tó ṣe pé ẹ mọ̀ rí, fúnra ẹ̀ ló kàn ń polówó fún yín ní inbox lórí Facebook. 97% wọn 419 ni wọ́n. Mi ò fẹ́ dárúkọ ọkùnrin tí mò ń sọ yìí nítorí pé àwọn èèyàn máa ń rí bí èèyàn gidi, àti pé òun gangan fún rẹ̀ ó ti message mi lánàá tó sọ pé kí ni mo fẹ́ kóun bá mi ṣe. Mo sọ fún un pé èmi ò nílò ìrànlọ́wọ́ ẹ̀. Mi ò wá fẹ́ káwọn èèyàn, ẹ mọ̀ pé ojú ni alákàn fi ń ṣọ́rí. Kò ní dá kí ẹni yẹn máa wá rí mi bí ẹni tó fojú sóun lára àbí kóun fojú sèmi lára pé ọ̀tá òun lẹni yìí. Ṣùgbọ́n tí bá ti ń júwe ẹ̀, àwa náà ti mọ̀ ọ́. Ẹni máa ń polówó Arab money. Òun ló máa ń polówó Arab money. Òun ló máa ń ṣe àwọn fídíò kan lóríṣiríṣi bí àwọn fíìmù ìlú wọn tó jẹ́ irú àwọn ìyá gbóǹkan, Àbẹ̀ní Agbọ́n, nǹkan kan ta ní nílẹ̀ Yorùbá, irú ètò ní nílùú wọn ní Ghana, àbí ìlú tó bá ti wá. Àwọn fíìmù bẹ́ẹ̀, á wá kó àwọn fídíò ẹ̀ jọ, á ṣe editing ẹ̀ editing. Ibi tí àwọn boys kan tó bá ti kóra wọn jọ tó ń ṣèpàdé, á fìní náà kún, á ṣá edit gbogbo ẹ̀. Ó lè edit ejò ńlá tó ń lọ káàkiri, àwọn nǹkan tí ò ní túmọ̀, á wá kó gbogbo ẹ̀, á kó mọ́ra wọn, á fi ṣe fídíò. Àwọn èèyàn máa wá rí bíi pé bóyá ó ní ẹgbẹ́ kan tó jẹ́ ẹgbẹ́ àṣírí tán ti ń ṣẹ́ṣó, àbí téèyàn bá ti join yẹn tó jẹ́ ẹgbẹ́ téèyàn máa di olówó. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn nílẹ̀ Yorùbá àti ní Nàìjíríà lápapọ̀, nǹkan tí ó wúlò fún wa a máa ń kẹ̀yìn sí ni. Àwọn nǹkan tí ò wúlò ló máa ń jọ wá lójú. Tọkùnrin bá wá post fídíò, fọ́tò ẹ̀ kan, ẹ máa rí táwọn èèyàn máa máa comment. Ìdí táwọn èèyàn fi ń comment ò ju pé ọkùnrin náà máa ń fi ara ẹ̀ hàn bí olówó. Kódà Mecca tí wọ́n lọ lọ́dún yìí, ó post pé òun lọ sí Mecca. Àwọn èèyàn wọ́n á sì máa yìn pé "Ah, ọ̀gá mi, my boss," nǹkan kan. Ọkùnrin tí mò ń sọ yìí kì í ṣe Yorùbá ló ń sọ. Kódà mi ò rò pé ó gbọ́ Yorùbá rárá. Ṣùgbọ́n ìpolówó ẹ̀, nọ́mbà Ghana ló máa ń fún àwọn èèyàn. Tẹ bá ti mọ̀ ẹ́, kinní kan Malam kinní kan, òun ni orúkọ tó máa ń lò. Kò lu 419 fẹ́yàn kó fẹjọ́ sùn mí rí. Ṣùgbọ́n ìpolówó ẹ̀ ó fi hàn pé kò sí ní scammer ni. Gbogbo àwọn nǹkan tí mo fi ń dá scammer mọ̀, kò sí èyí tí ò sí lára ọkùnrin yìí. Nígbà míì bóyá kó kó owó dọ́là tó pọ̀ kó kó sẹ́gbẹ̀ẹ́ kó máa polówó ọṣẹ. Ẹ ti mọ̀ pé ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀, 419 ló máa ń ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé oníṣègùn gidi ni, ọṣẹ yẹn ló máa máa polówó. Àwọn nǹkan tọ́lọ́run tí wá ṣe nípa ẹ̀, a máa wá sọ nípa ọṣẹ yẹn. Kì í ṣe pé ó máa kọ́ṣẹ sẹ́gbẹ̀ẹ́, wà wá kó dọ́là sẹ́gbẹ̀ẹ́ bí kówó lè ràn máwọn èèyàn lójú, kán lè fall victim, òun ló ṣe ń ṣe nǹkan tó ń ṣe. So ẹnikẹ́ni tẹ́ bá wá ti rí bẹ́ẹ̀, yálà ó ń polówó ọṣẹ ni, ó ń polówó nǹkan kí nǹkan nípa òògùn ìbílẹ̀, tó bá ti kówó sẹ́gbẹ̀ẹ́ kan tó ń polówó, àbẹ̀ tí ẹ̀rí tán gbé sáàkì kan dání, bóyá bíi Ghana must go, Kówó wá kúnbẹ̀ kẹ́ni yẹn máa fi polówó. Gbogbo àwọn nǹkan téèyàn fi mọ oníjìbìtì ni. Àti pé ẹ ní rí kó ní jìbìtì kó jẹ́ orúkọ tó ṣe report. Fún àpẹẹrẹ, èèyàn pè rẹ̀ ní Malam Saki, ṣé irú ẹ̀ ó ṣe report police station? Wọn ò ní bíyàn pé kí ni ìtumọ̀ orúkọ yẹn àti pé báwo la ṣe lè dẹ́ni yẹn mọ̀. Kódà ẹni yẹn náà tún máa sọ pé fake òun wà. Ẹlòmíà máa wò pé ibi tí wọ́n bá ti lu èèyàn jìbìtì, á lè máa sọ fún wọn pé fake òun ló lù yín jìbìtì, kì í ṣòun gangan. Àtòun gangan àti tó pè ní fake, kò sọ original kankan bẹ́ẹ̀. Ẹni tó bá ti jókòó ẹ̀ jẹ́jẹ́, tó bá ti ń message ẹ pé wá kí n bẹ́ẹ̀ ṣe oògùn, irú ẹni bẹ́ẹ̀ ò kì í ṣèyàn gidi. Ó fẹ́ gba ẹni, oníjìbìtì ni. Ẹni tó bá ti rí pé kì í ṣe ó wà online, kì í ṣe pé bóyá àǹfààní kan ló ń ṣe fáwọn èèyàn, káwọn èèyàn sì máa dúpẹ́ látara àǹfààní tó ń ṣe, tó bá ti jẹ́ pé ó ń polówó ni, ẹ òṣòlè 5 million, òṣòlè 10 million, fura, oníjìbìtì ni irú àwọn èèyàn bẹ́ẹ̀. Ẹni tó bá ti ń rí pé kò rọrùn láti mọ fọ́tò ẹ̀ gangan, fọ́tò oríṣiríṣi ló ń gbé síbẹ̀, ẹ̀ kì í ṣe face kan ló wà nínú àwọn fọ́tò ẹ̀, farabalẹ̀, oníjìbìtì ló máa ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ká kó sọ́wọ́ oníjìbìtì. Ìdí tí mo fi ń sọ̀rọ̀ yìí òun náà ni pé àwọn tá à ń pè lóníjìbìtì yìí, irú jìbìtì oríṣiríṣi òun ni wọ́n ń lù. Gbọ́mọgbọ́mọ wà nù wọn, apanilẹ́kúnjayé ó wà nù wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn incident tẹ máa ń rí tán máa ní abóyó lọ ṣògùn lọ́dọ̀ wọn ni. Irú àwọn tó yẹ pé tá bá ti ń ṣèkìlọ̀ yìí, wọ́n máa ń métí kúrò, àbí pọ́n máa ń rí ní rí pé bóyá à ń jealous ẹni yẹn la ṣe ń sọ̀rọ̀ ẹ̀, irú wọn náà máa ń fall victim. Àwọn tó ń gé lápá, tó ń gé lẹ́sẹ̀, irú wọn ló máa ń jẹ́. Ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí kò ṣe nǹkan kan fún mi, mi ò mọ̀ rí, kò sì ṣẹ̀ mí, ṣùgbọ́n àpẹẹrẹ tèmi rí lára ẹni yẹn ni pé oníjìbìtì ni ẹni yìí. Tẹ́ ẹ máa fura tí ẹni tí mò ń sọ yìí bá post fọ́tò ẹ̀, nínú àwọn tó máa ń comment síbẹ̀, ẹ rí i pé èèyàn tó ń pè ní bàbá rere nǹkan nǹkan, àwọn tó ń wá ràn lọ́wọ́ ẹ̀ tí wọ́n ti ráyè bá sọ̀rọ̀ ni wọ́n máa máa hype ẹ̀. Nínú àwọn comment yẹn, ẹ máa máa rí ẹni tó ń sọ pé olè ní ẹ́, dá owó mi padà fún mi. Kò sí fọ́tò tó lè post, ẹ máa rí èèyàn tó ń sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n wọn kì í ju èèyàn ẹyọ kan àbí méjì lọ, ó pọ̀ ju mẹ́ta. Àwọn tó wá ń wá ìrànlọ́wọ́ yẹn náà máa wá ń pọ̀ rẹpẹtẹ lábẹ́ fọ́tò ẹ̀. Èyí mú mi mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ sì máa kó sí lọ́wọ́, ṣùgbọ́n wọn ò tí ì kó sí lọ́wọ́. Orúkọ tẹ bá ti ń rí Malam kinní kan tó bá ti ń polówó Arab money fún yín, kò sí nǹkan kan tó ń jẹ́ Arab money. Kò sí nǹkan kan tó ń jẹ́ Arab money. Ọ̀pọ̀lọpọ̀ wa máa ń gbọ́ pé wọ́n máa ń gé orí èèyàn, máa ń gé apá èèyàn, wọ́n máa fi ń ṣògùn owó. Èèyàn mélòó náà la wá rí ní olówó tuntun tó wà láàárín wọn? Ní tó máa ń jẹ́ káwọn èèyàn ṣe àwọn kinní yìí ni pé wọn ò mọ̀ pé ọ̀rọ̀ ògùn owó kò rí báwọn ṣe ń rò. Irú nǹkan tó ń rí nínú àwọn fíìmù wa náà ń wá káàkiri. Ọ̀nà kan ṣoṣo ni ọ̀nà ọ̀la. Ọ̀nà kan yẹn náà òun dẹ̀ ni pé tí Ọlọ́run bá la èèyàn. Ọ̀nà tó wá sure téèyàn lè tọ̀ òun náà ni pé ká máa mú lẹ́yọ kọ̀ọ̀kan, a mú àṣínà, àfikún àwúre, nǹkan nǹkan tó bá wá yá, á wá di pó boost. Ọ̀nà kan tó wà nìyẹn, gbogbo yòókù ẹ̀tàn ni. Ọ̀pọ̀lọpọ̀ orí làwọn èèyàn ti gé tó yẹ pé kò ṣiṣẹ́ kankan náà, wọ́n kàn pa ẹni ẹlẹ́ni ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà ara èèyàn ni wọ́n ti gé náà ti pa ẹni ẹlẹ́ni dànù, ló wá di pé àtijọ́ tán ti ń lò náà, wọn ò rí kó ṣiṣẹ́ kankan. Ihun tó fi rí bẹ́ẹ̀ ni pé ẹ̀tàn ni gbogbo àwọn kinní yẹn, ẹ̀tàn tó wá ti pẹ́ láyé ni. Ẹ mọ̀ pé tí irọ́ bá pẹ́ láyé, á máa dàbí òótọ́. Ihun tó fa irú ìgbàgbọ́ bẹ́ẹ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé ìgbà tá ti gbàdúrà gbàdúrà tá à rówó, mo ti wá pọn kan pọ̀ pọ̀, màá lọ ṣẹ́ṣó ni. Ò ń tanra ẹ ni. Ọlọ́run tó ń jẹ́ kádùrà gbà, òun náà ló ń jẹ́ kí oṣó ṣiṣẹ́. Gbogbo ìgbìyànjú tí èèyàn bá ṣe, àdúrà yẹn náà ní kẹ́ fi kún, nítorí pé èṣù ò ní nǹkan kan tó fẹ́ fún yàn. Èṣù kọ́ ló lówó, ìgbàgbọ́ tó fi wá ló fi rò pé bóyá ó wà lọ́nà èṣù. Ẹni tó ṣoṣílẹ̀ tó ṣiṣẹ́, àtọ̀dọ̀ Ọlọ́run ni. Ẹni tó ṣàwúre tó ṣiṣẹ́, àtọ̀dọ̀ Ọlọ́run ni. Ẹni tó sì sọ pé kò sóògùn náà tó padà dolówó, àtọ̀dọ̀ Ọlọ́run ni. So èyí túmọ̀ sí pé sùúrù tó fẹ́ ní nídìí àdúrà yẹn, gbogbo ìgbìyànjú yòówù tó bá ṣe, sùúrù yẹn náà ló tún máa padà ní, torí pé Ọlọ́run náà ló ń ṣe ohun gbogbo. Ìgbìyànjú kan ni mo wá fẹ́ kọ́ wa. Àwọn baba ńlá wa, wọ́n máa ń ṣe ìgbìyànjú ní ilẹ̀ Yorùbá láyé àtijọ́.
Torí gbogbo àwọn nǹkan tẹ́ bá ń gbọ́ lẹ́nu Dr. Lekan Salami, àwọn nǹkan tí àwọn baba ńlá wa tó ń ṣe kó tó di pé òyìnbó dé, tán wá gbé ẹ̀sìn tán gbélé wa lọ́wọ́, òun ni nǹkan tẹ́ máa máa gbọ́ lẹ́nu mi. Iṣẹ́ eléyìí téèyàn bá fẹ́ ṣe, àwọn àgbàlagbà tí ń ṣe tipẹ́. Wọ́n máa ń fi ẹ̀tù, òun náà máa fi ń ṣe. Ṣùgbọ́n tá a bá fẹ́ ṣe láyé òde òní, tá a bá fẹ́ ṣe, kí ni iṣẹ́ náà? Òun náà ni ìtajà àti pé kí oore kó máa wọlé wá fún wa. Èyí fi hàn pé ìwọ tó ń tajà o lè lò ó, ìwọ tó ò tajà náà o lè lò ó, kóore ṣáà ti máa wọlé fún wa. Ẹ jẹ́ ká ra pálí ìṣáná kan. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ la ti gbọ́ nípa ọ̀rọ̀ pálí ìṣáná. Ẹ farabalẹ̀ gbọ́ eléyìí, irú àwọn ètò tí gbọ́ tẹ́lẹ̀ kọ́. Tá bá ra pálí ìṣáná, a wá ní ṣá pálí, a ní ṣàṣáná yìí rárá. Kí ní ẹtu orí pálí ìṣáná yìí, á wá há sójú ọlọ. Bẹ́ẹ̀ la ṣe há gbogbo ẹyọ ìṣáná tó bá wà nínú ìṣáná náà. Tá bá ti há sójú ọlọ, á wá lọ̀. Tá bá ti lọ̀, yóò di powder, ṣùgbọ́n ó lè má tí kúnná. Á wá mú ewé ogbè orí àkùkọ tó ń pè ní ewé àgógó ogún, á kó sí, á wá lọ̀. Ẹ jẹ́ kí àgógó ogún yẹn, ẹ jẹ́ kó jẹ́ tútù. Kì í ṣe páàjà, á wù tegbòtegbò ni, nítorí pé mélòó náà ni ara ewé àgógó ogún. Á wá lọ̀ tí ó kúnná lórí ọlọ yìí. Tá bá wá lọ̀, ẹ jẹ́ ká pò lọ́ṣẹ. Tá bá ti pò lọ́ṣẹ, ọṣẹ yìí ẹ jẹ́ ká kó sínú ike funfun. Inú igbá náà máa ń kó sí láyé àtijọ́, ṣùgbọ́n tá bá kó sí ike funfun, yóò ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ìgbàlódé. Àpẹẹrẹ tá máa fi rí pé iṣẹ́ yìí confirm ni, òun náà ni pé nígbà tá bá lọ kínní yìí, ẹ ká gbìyànjú ká wo ojú ọjọ́, a rí pé ojú ọjọ́ yóò dàbí ìgbà tójò fẹ́ rọ̀, àbí ká sọ pé bóyá ó ti ń rọ̀ síbì kan. Tá bá ti rí àpẹẹrẹ níbi ojú ọjọ́ yìí, iṣẹ́ yìí confirm nìyẹn, àti pé ó fẹ́ ṣiṣẹ́ fún wa nìyẹn. Ìwọ tó bá yẹ pé ìgbà tó ń gun àbí ìgbà tó ń lọ̀, òòrùn mú, ojú ọjọ́ ò change rárá, dá dúró, dànù, tó bá dọjọ́ míì kó tún try ẹ̀. Májẹ̀mú iṣẹ́ yìí ni pé nígbà tí a bá bẹ̀rẹ̀ sí ní lọ ewé àgógó ogún lórí ọlọ, ká wo ojú ọjọ́, ká wo bó ṣe rí. Tójú ọjọ́ bá ti ṣe ṣúrẹ́ṣúrẹ́ bí ìgbà tó yẹ pé òjò fẹ́ rọ̀ àbójò ṣú, iṣẹ́ yẹn ó fẹ́ ṣiṣẹ́ fún wa nìyẹn. Á wá pò mọ́ṣẹ. Tá bá ti pò mọ́ṣẹ, á kó sínú ike funfun, á wá gbé pamọ́ fún ọjọ́ 3. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ọba tó dá ewé, ọba tó dégbò, ọba tó dá gbogbo nǹkan, tó dá ẹ̀mí tí mò ń sọ̀rọ̀ yìí. Tá bá gbé pamọ́ fún ọjọ́ 3, lẹ́yìn ọjọ́ 3 yẹn, ẹ jẹ́ ká máa wẹ̀ láràárọ̀, á rí ìyanu Ọlọ́run. Ẹ má wá gbàgbé pé ìdí tí mo fi ń ṣe àwọn fídíò yìí òun náà ni pé mò ń polówó ẹgbẹ́ kan, ẹgbẹ́ tó ṣe pé òun ló ń kọ́ni láṣà Yorùbá, òun ló ń kọ́ni ní àwọn nǹkan táwọn baba ńlá wa tó ń lò láyé àtijọ́, òun lẹgbẹ́ náà. Orúkọ ẹgbẹ́ náà ni Association of Africa Tradition and Culture. Ẹ sì má gbàgbé pé a ní ẹgbẹ́ kan náà tó ṣe pé ẹgbẹ́ yìí a fi ń dáàbò bo àdúgbò káàkiri ni. Tí ìwọ náà bá wà nínú ẹgbẹ́ yìí, kó àwọn èèyàn jọ, ẹ̀kẹ́ wá register pẹ̀lú ẹgbẹ́ wa láti lè máa dáàbò bo àwọn àdúgbò káàkiri ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ọ̀tọ̀ ní ẹgbẹ́ tí mo kọ́kọ́ sọ tá à ń kọ́ra wa ní lílo ewé àtegbò. Ọ̀tọ̀ ní ẹgbẹ́ tọmọlúàbí tí mo sọ pé wọ́n ń dáàbò bo àdúgbò. Bákan náà, ẹni tó bá kù káàtó fún, wọ́n máa ń ṣe àǹfààní fún wọn. Àwọn ẹgbẹ́ yìí, ìdí tá fi dá sílẹ̀ òun náà ni pé káwa Yorùbá ká máa mú nǹkan tiwa, ká máa mú lókùnkúndùn. Tọ́mọ Yorùbá bá ní problem, ẹ jẹ́ kọ́mọ Yorùbá ẹgbẹ́, ẹ jẹ́ kó ràn lọ́wọ́. Kì í ṣe ká máa wò ó kó wá kú tán ká máa sọ pé à Yorùbá má lọ báyìí. Ìyẹn la fi gbé ẹgbẹ́ Ìjayà Humanitarian la fi dá yẹn kalẹ̀, and Community Security, ká lè dáàbò bo gbogbo àdúgbò wa nílẹ̀ Yorùbá. Tí ààbò tó bá wà ládùúgbò tiẹ̀, tó wà ládùúgbò tèmi, tó wà ládùúgbò gbogbo àwa tí à ń gbọ́ fídíò yìí, ilẹ̀ ààbò ti wà ní gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Ẹ kóra yín jọ, ẹ wá darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ tí mo dárúkọ yìí, kẹ́yìn náà wá jàǹfààní. Tá bá sọ pé Yorùbá fẹ́ gba òmìnira, kì í ṣe pé ká máa ba nǹkan ní ìjọba jẹ́. Àwọn nǹkan tó ṣe pé àwa náà ló máa padà wúlò fún, àwa náà níjọba ṣe fún, kì í ṣe ká máa bàjẹ́, òun ni Yorùbá ń gbòmìnira.
Àwọn nǹkan tá à ń sọ yìí, àwọn nǹkan tó mú Yorùbá gbòmìnira díẹ̀ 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 díẹ̀, òun ni àwọn ètò tá à ń ṣe. Á dára fún wa, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ire ọmọ Yorùbá wọn ò ní fi ṣe àpínlé. Nígbà tí ilẹ̀ Yorùbá tó bá wá wà lálàáfíà, tí gbádùn wà ń bẹ̀, wọn ò ní fẹ́ni kankan nu wa, wọn ò ní fi ṣàwátì. Láti darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ tí mo sọ yìí, kàn sí mi ní orí WhatsApp number mi. Kì í ṣe call, message ní sórí WhatsApp number. Ẹgbẹ́ ìtẹ́ bá sì fẹ́ join, ẹ jẹ́ kí n mọ̀. Kì í ṣe kẹ́kàn send message pé mo fẹ́ join ẹgbẹ́ yín. Mo sọ fún wa pé ìjayà wà lọ́tọ̀, AATC ó wà lọ́tọ̀, tó ṣe pé AACC yẹn, nǹkan tá a máa ń ṣe ń bẹ̀ òun náà ni pé tó bá ṣe pé àṣírí.